هم المفلحون.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه
فإنك مولاه.
فأنزل علينا المن يا من بمنه على قوم موسى
أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى.
إن العدا كلهم يسعون في تلفي ويزعمون بأني لست بالناجي. أسألك ربي بإبطال ما صنعوا، وأنت رب إلهي حافظ الراجي. يا دارة الله حلل عقد ما ربطوا، وشتت شمل أقوام الذي اختلطوا. الله أكبر، سيف الله
يقتله،
وكل ما قد خلوا في أهلهم مرضوا، فسيكون عليهم ما قد يظنون بنا. سرا وجاء بسم الله الرحمن،
سرا وجاء بسم الله الرحمن.
Báyé bá dání wò tí ó bára ní.
Tí ó bára ní.
Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú.
Ó tó dájú.
Iṣẹ́ Ọlọ́run máa ló sọ wá dẹni àlébà lójú ọ̀tá wa. Táyé bá dání wò tí ó bára ní. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló sọ wá dẹni àlébà lójú ọ̀tá wa.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وترك الأمة على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fihi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́ pàdé Ọlọ́run ọba àlekọ́lá pẹ̀lú ọkàn tọ́lá kò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. Ní àkọ́kọ́, a kí Gbogbo àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ ní inú iléèwé Ọ̀ṣun State College of Technology Ẹ̀sà Òkè, ntí kálukú wa tá a bá wá bí òun náà ni pé a ṣọ́kù wà pé báwo ni a sì lè relevant láyé. Nítorí àwa náà kálukú débi ìtàn oní ń pàdé ọ̀rọ̀ ẹ̀sìn yìí pé lẹ́sà òkè nínú kámpọ́ọ̀sì wa o, wọ́n mọ̀ mú ẹ̀sìn ní kókó. Kódà lè jẹ́ pálí àníyàn tó lóbi gbọ́ láti lé ni pé ó lé Nàìjíríà àádọ́ta ni. Wọ́n gbọ́ wá débi lọ́kọ́ àwọn àmì ìrùn ní àtọ́kùn ká má jalè o, ọ̀dà o, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ. Ẹni tó gbé wa bí ni pé àfẹ́ dé ní ẹ̀yìn láyé, Ọlọ́run má sì wá lẹ́nu ẹ̀yìn.
Àmín ya Allah.
Àlùbáríkà tó pọ̀ kọ́lọ́n kó fi sínú ìwé wa.
Àmín.
Ọmọ akẹ́kọ̀ọ́ ni wá, inú ẹ̀sáàmù la wà báyìí. Bí nǹkan bá ṣe gbà, òun lèyẹn ṣe máa ṣe. Òun ni ọ̀rọ̀ jihad kí ẹ̀sà òkè lọ́dún yìí. So ẹ rí i pé gbogbo ẹ ti wọnú ara wọn, kì í sóni lọ́yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n bó ṣe wá rí náà, àwa ká tó wá fi àsìkò wálẹ̀, kì í sẹ́yìn lẹ́ni àkọ́kọ́ tí ó ṣerú ẹ̀. Kì í sẹ́yìn lẹ́ni àkọ́kọ́. Àìmọye kódà kò mọ́ sí jihad week, ẹ̀sáàmù ọ̀pá prógámù wa kan láàrí láyé táwọn àfikún lẹ̀sà òkè. So gbogbo ọdún tèmi ló lẹ̀sà òkè o, pé ẹ̀sáàmù kan wá pa prógámù kan tá a máa ṣe táwọn ká torí ẹ̀sáàmù ẹ̀jẹ̀ ayẹ prógámù yìí kọ́ sẹ́lẹ̀ rí. Kódà tó fi lórí prógámù mọ́sìkì, ó lè jẹ́ pé ní ìsìnbáyà gan làwọn èèyàn mọ̀ sí prógámù mọ́sìkì láàrin mọ́gìrì iṣẹ́ ìtorí ẹ̀sáàmù. Rárá, láyé tiwa kódà á kò sí dago 9 alẹ́ ní òsì ní àmọ́ pass. Ọba tí ẹ wá fi àyè lẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn yóò ti sá lọ gbogbo òwe báyìí, yóò ti sá lọ. So àsìkò tẹ́ wá fílẹ̀ fọlọ́run, Ọlọ́run má jẹ́ kábàámà rẹ̀.
Àmín ya Allah.
Wọlé àtọ́kàn oṣù rẹ̀, wọlé
Àmín ya Allah.
Ṣùgbọ́n kan náà tí ẹ bá ti ń jáde, àwa tí a wà ní final year, àlùbáríkà ní kọ́ máa dúró dè yín ta, Ọlọ́run má jẹ́ ríṣẹ́.
Àmín ya Allah.
Ẹ ti bá ń wáṣẹ́, iṣẹ́ pọ̀ǹtà, ṣùgbọ́n ẹ ti bá ń wá àlùbáríkà, àlùbáríkà ó dúró dè.
Allah.
So ẹ rẹ lómi gbogbo sí ayé ní ọkà kan kó lò máa ṣe àtúngbẹ́ kànga o, à ń kunlé náà o, àtúnṣe plumber o, iṣẹ́ mi lọ́nà nìkan kò sí kódà à ń lẹ táìsì.
Àǹkósálángá.
Àtúnkósálángá náà o. Tó ń ti bẹ́ẹ̀ kò lè kó ẹnu ara rẹ̀ lẹ níjọ́ kan. Ó sì mọ gbogbo sẹ́yìn tó ó fi hàn pé ó ríṣẹ́, ṣùgbọ́n kọ́ sàlùbáríkà ń bẹ. Àlùbáríkà Ọlọ́run ó làwọn bá yín tọrọ, Ọlọ́run ó sì ṣe fẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín ya Allah.
Wala quwwata illa billahi al-azim. So a kí àwọn ọ̀gá wa tí wọ́n pè sí ọwọ́ wájú. Èmi lè má dá àwọn èèyàn mọ̀mọ́ ṣe àpọ̀jọ́ ti pẹ́. Ó sì lójú ẹni tó lè dá mi mọ̀ bí àbẹ́sẹ̀ àwọn òbí lórí Facebook ló kù. Kò sẹ́ni tó lè pè tán pé ìgbà mo wà student kọ̀ọ̀kọ́ síná nínú àwọn student tó pè yìí o. Tó bá sì wà ọpẹ́ kó tó wá sí HND inú, ó ti pẹ́ jù, kódà ó ti pẹ́ jù lé. So ju gán tó ti wọ̀rọ̀ rẹ̀. Àfọwọ́ akọ̀mọdé ọmọtọ́ṣọ̀, Ọlọ́run bá ní sí dáadáa fún yín.
Àmín ya Allah.
Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀, wọlé akúrò la ilaha illallah.
Àmín ya Allah.
Nínú àwọn aṣíwájú táwà bá lẹ́sà òkè òní wọ́n wà, Ọlọ́run bá ní sí dáadáa fún wa.
Àmín ya Allah.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ SUG kìíní kan, department kìíní kan, tí a ti gbogbo yín, Ọlọ́run ní jẹ́ ẹ̀sùn ṣèlú dáná o.
Àmín.
Ẹ sàmì.
Àmín ya Allah.
Lẹ́kìtì tó ṣèlú lélẹ̀. Òkè mùsùlùmí táwọn SUG náà ń pè ní òkè títẹ́ mss náà wọ́n pẹ́ àbí. Òkè àti gbogbo yín papọ̀. Ọlọ́run ó jẹ́ kí Ọlọ́run bá ní sẹ́ńdẹ̀sùn lóore.
Àmín ya Allah.
Bàbá wa ìmáàmù ìjẹta nínú ìlú yìí, bàbá wa ìmáàmù àná nínú ìlú yìí, Ọlọ́run bá ní foríjì àwọn méjèèjì.
Àmín ya Allah.
Èmi ọ̀ bàbá ìmáàmù ìjẹta, ṣùgbọ́n mo bá bàbá tànà, a sì gbọ́ orí pa ti bàbá tìjẹta, ṣùgbọ́n bàbá tànà èmi àti wọn dẹ́pọ̀ dáadáa. Bàbá rí ni wọ́n tí wọ́n sì jẹ́ bàbá dáadáa fún wa nígbà tá a wà nínú iléèwé. Ọlọ́run bá ní sìnkú ní sinmi fún wa.
Àmín ya Allah.
Wọlá kúrò láyé ọlá. Ìmáàmù tó ní Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn.
Àmín ya Allah.
Èèyàn dáadáa ni wọ́n, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú.
Àmín ya
Wọlá àbẹ́kan sọ rẹ̀. Wọlá kúrò la ilaha illallah.
Àmín.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí àsìkò.
Aráwọ̀ èèyàn tó ti kú náà, ṣùgbọ́n tá a lè ṣàdúrà fún ọdún pé kákàbà wọn kẹ́dùn lọ. Mo rí kan lórí Facebook lánàá yìí pé ẹlẹ́rẹ̀ ó kú. Ẹlẹ́rẹ̀ HND 3 là máa ń pè, HND 3 àpáńtàkù, so òun la máa ń pè. Èmi bẹ́lẹ́rẹ̀ ní ọgbà ẹ̀ náà ni, he is a student o. So tí à ń bá àlè ṣàdúrà fún ní ìgbà mo tó dẹ̀nà ọ̀nà campus, mo tún rí obituary ọ̀gá wa kan, James Arìnlóye, àbí wọn ò tí kú? Sáwọn náà wọ́n kú. Ṣé obituary wọn wọ́n lẹ̀ mẹ́nu kiri? Ẹ̀yin wọlé ẹ̀sà kàntìn, ẹ̀yin wọlé ọjà kàntànsìn bíi àbí báńkì náà finance wọn padà wà ní? Ṣé báńkì ni? Ṣùgbọ́n àwọn náà wọ́n sá kú àbí? Ìgbà táwa wà lẹ́yìn àwọn HOD wa, wọ́n mọ àkáǹtì bàjẹ́. So àwọn gán máa ń sọ yìí pé tó bá di ọ̀rọ̀ àkáǹtì, wọ́n ní ẹgẹ tí ó dorí kodò bí àdá, ẹ̀jẹ̀ ó jáde lẹ́nu ẹ̀. Inú họ́ọ̀lù tá a wà yìí, òun náà ni a ti máa ń kọ́ wa. Inú họ́ọ̀lù yìí, òun náà ti máa ń kọ́ wa. Nígbà náà a sì pọ̀ rárá, ṣùgbọ́n gbogbo họ́ọ̀lù yìí ó kàn, àwọn yóò tó dúró ń ta. Àwa àkáǹtì a pọ̀ rárá.
الله أكبر.
Tó wọ́n mọ̀ yìí pé nọ́mbà tèmi gan 500 and kìíní kan ni. So a sì ń lọ bí 1,800 and kìíní kan.
الله أكبر.
So a pọ̀ rárá. So àwọn obituary tiẹ̀ náà, inú tí a máa sọ fún mi sí lẹ́nu campus, máa sọ fún àwọn àtàjọ́ pọ̀ pé subhanallah. Ní tí ọ̀gá máa ń sọ fún rántí gbà tí wọ́n fẹ́ kọ́ wa ní non-profit making organization, tí wọ́n fẹ́ kọ́ wa ní receipt and payment. Wọ́n ń sọ ọjọ́ náà yìí pé the only example that I will give you for non-profit making organization is mosque. Pé àwọn ò lè lo church as an example láìláì torí pé profit making organization ní church.
الله أكبر.
Èmi sì ní kọ́ṣẹ́ fún wọn. Aclose gan. Èmi ní kọ́ṣẹ́ fún wọn. Wọ́n wá ń sọ ọjọ́ náà yìí pé I love Islam but I cannot do it. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run bá ní fi ń sáàyè wọn.
آمين.
Ọlọ́run bá ní fi ń sáàyè wọn. Èmi ò máa yé wọn.
ومما زادني شرفا وتيها.
Ló jẹ́ kí kálukú ó ṣe dáadáa ni. Ìgbà téèyàn sọ yí pé Ìsìláàmù lọ́nà, wọ́n sì láwọn ò lè ṣe. Ó wá jẹ́ ọ̀nà wọ́n lè ṣe, wọn ò lè ṣe, wọ́n ti wà láàyè òdodo. Ọlọ́run fi ń sáàyè wọn.
آمين.
Mọ́jẹ̀ náà ọgbà yóò dàrú. La hawla wala quwwata illa billahi al-azim.
آمين. ولا قوة إلا بالله العظيم.
Nǹkan tí wọ́n ní kí a sọ, òun náà ni ọ̀rọ̀ insecurity in Nigeria bí tá a wà yìí. Ọ̀nà wo ni kálukú individual wa? Ṣé Islam allow wa bíjọba wa provide security fún wa? Ojúṣe wo lójúṣe tiwa? Kí ni Islam sọ? Àbí ní community wa sáà máa dúró dìjọba ni? Àkọ́kọ́, sẹ́rí tọ́pìkì onídìí yẹn ń ka tí a fún àbẹ̀ntí ọba sí Nàìjíríà nìkan ló kù. Tó onídìí yẹn ń ka tí a fún. Kódà Ọlọ́run ò jẹ́ jókòó kí n máa yẹ̀wò pé àyàwó ní ká tiẹ̀ lò. Bí mo ṣe ń bọ̀ tí mò ń rí lójú ọ̀nà gan tó ṣe wá sí. Àwọn nǹkan tí yẹn ń rí gan lójú ọ̀nà ó ti tó ṣe wá sí. Àkọ́kọ́ náà, Islam ó ní ẹ̀sìn kan ṣoṣo torí ní táwọn fẹ́ sọ kọ̀ọ̀kan tí èsì mùsùlùmí ìgbésí ayé wọ̀ ọ̀kọ́. Ìsẹ́yìn tẹ́ jókòó mọ̀ bá wí o, torí àwọn tí ń wò mí lórí Facebook. Torí lómi orí rẹ̀ ẹ wọ́n bá kún wọ́n bá rìsẹ́ẹ̀tì ẹ̀ kún wọ́n gbé lọ sí factory. Tá a bá ń sọ̀rọ̀ nípa Islamic point of view, òun náà máa dá sí pé no kọ́ lọ́ba àwọn ṣé asọ́mọ́ pé Christian point of view àbí Christianity point of view, Islamic point of ọ̀rọ̀ Islam làwọn sọ. Ní tí Islam bá sì pé solution, òun náà ní ó jẹ́ solution. Bẹ́ẹ̀ rí kẹ́ ẹ ṣẹ́jú bẹ́ẹ̀ lọ. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀kúlé òdodo kò sí yán lòdì. Téèyàn ọba gbabẹ̀ lálọ, yóò gbabẹ̀ lábọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa insecurity in Nigeria bí, Màá padà sọ bí n tó ń ṣẹlẹ̀ nínú campus lábẹ́ àsìkò tí mo ní náà ni. Ìyẹn làrú yóò fi ní pọ̀. Torí pé yíyẹ tá a yẹ program òní, ó kún fún programu fún mi gan. Èmi gan gbọ́dọ̀ tún tètè padà lójú ẹsẹ̀ sí Ìbàdàn báyìí. Bó ti jẹ́ pé ọ̀tọ̀ ní yáwàsí tá a fi máa ń rìn tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní yáwàsí tá a fi rìn báyìí nítorí ọ̀nà tó dán gerege dáadáa tá à ń tọ̀ bọ̀. Sọ pé téèyàn báyìí lè fill in the gap àwọn ọ̀nà kan, èèyàn ajáde ń bẹ́ mọ̀ Federal Road. So ẹ̀rọ kò sẹ́yìn security kò sọ rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ Islam, ó làwọn fẹ́ fi sọ̀rọ̀ Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tó jẹ́ pé òun lẹ̀sìn kan ṣoṣo tọ́mọnìyàn gbọ́dọ̀ sìn tí ó fi rà nà Ọlọ́run níjọ́ gbé dàlẹ́ kíámà. Ó lè ṣe Islam kọ́ máa lò lọ, ó lè ṣe Islam kọ́ máa rí jẹ kọ̀ọ̀kan lọ, but láti rí àánú Ọlọ́run lálẹ́ kíámà pé téèyàn bá pajúdé báyìí tí wọ́n ń gbé sínú sàárè tí ní àjò bẹ̀rẹ̀, ẹni tí ó bá rí àánú Ọlọ́run tíkẹ́ẹ̀tì tí ó mú wá òun ní Islam. Islam tá a wá ń sọ ọ wá láti protect àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Èmi ò tí bá yín sọ̀rọ̀ Nàìjíríà. Tẹ́ bá kọ́ mọ pàtàkì bí Islam ṣe pọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan lé, àwọn àwò pé ṣèjọba wa pọ́n nǹkan yẹn lé. Ìjẹ́ ń pè ní Islam ọ wá lè himayati din. Islam ń sọ fún ọ pé o gbọ́dọ̀ ṣọ́ ẹ̀sìn rẹ, protect your deen, protect your religion. Islam gẹ́gẹ́ sọ ló jẹ́ pé anything tó bá lè tako sáàlà ẹ̀sìn rẹ yẹn wàá kú bẹ́ẹ̀. Lónìí kálukú wa ni wọ́n máa dùn, kódà kẹ́lí mi ò máa yẹpẹrẹ Islam, kẹ́lí mi ò máa sọkúsọ nípa Islam, àwọn yóò ní ẹwọ́ fílẹ̀ ọ̀fẹ́ lòun tó wà lẹ́nu lẹ́nu rárá. Islam ẹ̀sìn kan ní tó jẹ́ yí pé in tó gbé wá ni pé ẹ̀sìn tó ń sìn o, bẹ́ẹ̀ náà ní Islam náà ṣe káwa náà lẹ́kọ̀ọ́ mọ́fẹ́nu bẹ́ẹ̀ ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, torí pé tó bá fẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ wọ́n lè wá rìtálẹ́tì sí wọn náà. Ọlọ́ni wala tasubbu alladhina yad'una min dunillah fayasubbu Allaha adwan bighayri ilmin. Ọlọ́ni ẹ má bú àwọn tí wọ́n ń ṣe nǹkan mí lẹ́yìn Ọlọ́run. Ntí à ń pè lẹ́yìn Ọlọ́run ẹ má bú, mọ́ sọ pé lórí ibú Ṣàngó òun náà lè ní olórí ibú lọ́wọ́ tó ń sìn tọ́wọ́ lọ́n tiẹ̀ ni. Àìfẹ̀lẹ̀ kì bóòsì ìlà ìfẹ̀lẹ̀ jó. Sórí gẹ́gẹ́ bí mùsùlùmí oríire ó pè é. Àwọn ọ̀nà kan bẹ tó o lè gbà bú nǹkan tẹ́ni yẹn tó jẹ́ pé tó bá ní àkàyọ́ ọmọ kó nǹkan ní, ṣùgbọ́n àti jáde pé ọmọ ń bú kínní ni kò ní ṣe sọ. Yorùbá ní àìfẹ̀lẹ̀ kìbòsì ìlà ìfẹ̀lẹ̀ jó. Téèyàn bá mọ̀rọ̀ sọ, ó lè pè yẹn lẹ́ranko tó tún gbowó lọ́wọ́ ẹ̀. Téèyàn bá sì tún mọ̀rọ̀ sọ nídàkejì, kódà béèyàn ṣe jẹ́ ní àpọ́nlé tó wọn bá fẹnu yẹn bá yẹn sọ̀rọ̀, àwọn èèyàn jàrá ń kẹ́. Kéèyàn ọ̀rẹ́ nìkan sì kó ní gbẹ̀mísọ̀ wo ẹranko játijàti ìyá yìí, kò sí bó ṣe jẹ́ ní àpọ́nlé tó lọ́dọ̀ rẹ̀ yóò dùn òun lẹ́ranko.
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ayé àti mo kàrà fáìsì bá ń kan. Ìtí wọn bá yẹ ni pé tọwọ́ kẹ̀ ẹranko játijàti gbé. Òun náà òkè sẹ́mi lẹ́ranko ẹ̀yin gan ẹ̀wọ̀ ẹ̀ máa tẹ̀ ń sọ tí ẹ̀ bá ti fọ́ síbi ìfún yàn. Kí wọ́n pé ẹ̀yin náà ẹ̀rọ bí kódà bí ọba tiẹ̀ léwu pé àkí àwọ̀ ẹ̀. Ṣùgbọ́n mo lè pe gbogbo yín lẹ́ranko tí màá tún gbowó lọ́wọ́ yín. Ọbẹ̀ látòrí àmì tí bá ní àmì bọ́ta ẹ̀ẹ̀kan Ẹkùn ọkọ̀ òkè. Ẹ dákun, sẹ́kùn ìṣe ẹranko. Tàbí ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn nínú jẹ́ náà tó máa dùn. Wọ́n ń pè lọ́mọ ẹranko bọ́tọ̀ ọ̀nà tí mo gbà pé ọkùnrin mẹ́ta ẹkùn náà. Kìnìún àdínì. Kódà lómi tí wọ́n fún ní kìnìún àdínì gan, wọ́n fún ẹranko àdínì. Ẹ dákun, kí n kìnìún. Tí wọ́n náà tá a gbà pé ní ta fi fún lóye pé àwọn kìnìún àdínì nìkan, àwọn eléyìí á ẹkùn ọkọ̀ òkè.
Allah.
Ṣùgbọ́n tó bá pè ní ẹranko ọkọ̀ òkè, inú àbúrò pọ̀ ní mílẹ̀ ẹranko. Tó fi hàn pé ọ̀nà tá a bá gbà pé nǹkan ni. Ṣùgbọ́n ba ẹ̀sẹ̀ ẹlẹ́sìn jẹ́. Kọ́mọ̀jẹ́ pé yẹn náà ni ó fa tí wọ́n bẹ̀sìn tiẹ̀ náà jẹ́. Ṣùgbọ́n olè lálẹ́ ẹ̀sìn ká èyí náà wò ó. Kí lẹ̀ ń sin tí ò lè là yín? Nígbà tẹ́ ẹ lẹ́ kó oògùn kọ́ra, tẹ́ ẹ lẹ́ fẹ́ fi protect ara yín, tí wọ́n á yìnbọn mọ́ tí wọ́n rọ̀ tàbí tó rí bọ́tọ̀ sá lọ. Tí a bá jẹ́ kó yẹ pé sórí pé òfúrútù fẹ́ tẹ̀lé ń tọ́ gbára lé. Ìyẹn bá kì í ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ lọ. Ṣùgbọ́n ẹ̀sìn a gbọ́dọ̀ protect Islam. Wọn náà o sì ní fẹ́ náà àtẹ̀kẹ́sẹ̀ ẹlẹ́sìn. Islam ló gbélé yìí wá pé hifsu dín, himayatu dín. Ẹlẹ́ẹ̀kejì, inú tí Islam gbé wá, ó ní tó bá ti kú òbí ẹ̀sìn, ntọ́ka ní himayatu nafs. Islam wá protect ẹ̀mí. Islam ò fẹ́ ká máa waste ẹ̀mí. Sọ kí tájú wá fẹ́ sọ̀rọ̀ nípa insecurity ní Nàìjíríà, ǹjẹ́ ń pè ní security, oríṣiríṣi definition o làwọn olóyìnbó máa ń fún, oríṣiríṣi definition. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ìtumọ̀ rẹ̀ náà ni pé kó má sì fọkànbalẹ̀. Àwọn kan lè sọ yìí pé community ni tàbí organization kan tó jẹ́ pé responsible for providing security by enforcing laws and maintaining it. So wọ́n lè sọ pé àwùjọ kan tí wọ́n provide security, ibi tẹ́mi àwọn èèyàn ó ti balẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí àwọn èèyàn ò lè balẹ̀ tí wọ́n bá sí pé kí wọ́n mú òfin jáde. Tó bá ṣe báyìí, jìyà tó jẹ rẹ̀, tó bá ṣe báyìí, tí wọ́n sì maintain rẹ̀. Àwọn kan wá wò ganan pé ṣé security wà Nàìjíríà, sófin wà? Òfin wà lọ́dọ̀ mẹ̀kúnnù, ṣùgbọ́n kò sófin lọ́dọ̀ olówó.
Àgbọ́yé.
Òfin wà Nàìjíríà, wọ́n sọ pé òsófin o, tó o bá lù ú wọ́n mọ̀ pé ọ̀jà máa ń kankan tiẹ̀ o.
Òfin bẹ Nàìjíríà.
Wàhálà òfin bẹ o, ṣùgbọ́n kò sí lọ́dọ̀ olówó, kò sí lọ́dọ̀ àwọn alágbára.
Ọ̀dọ̀ mẹ̀kúnnù ló wà.
So èyí tí ọba ti wá tó wà lọ́dọ̀ ẹnìkan tí ò sí lọ́dọ̀ ẹnìkan, sọ ma pé eléyìí sófin. Ẹlòmíì lè sọ yí pé security o, òní pé kí wọ́n má kọ́kéèyàn balẹ̀, kọjá pé wọn ò ní máa tẹ́tì rẹ, kò ní sí pé nìkan máa dẹ́rù bọ̀ pé mọ́kàbẹ́ kọjá, yálà physically ni, lórí property rẹ ni, lórí owó rẹ ni. Àwọn àwò pé ṣé security wà Nàìjíríà báyìí? Gbogbo ẹ ti ń pariwo Yorùbá Nation, ní ti fi àjẹ wá Nàìjíríà, ó ní pé àwọn Haúsá ní fi àjẹ wá, àwọn Fúlàní ní ó yẹ ká dá dúró, ó yẹ ká ṣe gbá, ó yẹ ká ṣàwo. Àwọn òkè máa sọ pé ọ̀nà tí ẹ ń gbà tó jẹ́ pé nítorí eléyìí rẹ sọ pé yà ń jẹ Yorùbá, Haúsá kankan ò fìyà jẹ yín o, àwa gẹ́gẹ́ là ń fìyà jẹra wa.
Mm-mm.
Ọ̀dà nílẹ̀ Haúsá tẹ̀ ń sọ, àwọn èèyàn ọ̀rọ̀ alẹ̀ kò sówó ọmú lẹ̀ ń bẹ̀ náà. Sáwùsá ni wọ́n bá gbọ́wọ́ ọmú lẹ̀ ń bì, kò sẹ́ni tó kàn rí ọ̀balẹ̀, kò sí ẹni ilé sọ̀lú mi ò ní Ìbàdàn tíá. Báwa ti wá ní Olúyọ̀lé, torí mi sọ mẹ́sàn òkè, àwọn ẹ̀ka máa ń fi ẹ̀sà òkè kó kọ̀ mi ni tó ti wà ó ti fàjà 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 torí pé àwa sùn bíi làwọn arábàdà táwa ti wá wálé, ọkùnrin ẹ̀sà òkè, ọkùnrin ẹ̀sà òkè yìí lọ́wọ́ padà dó kọ. Mi sọ mẹ́sàn òkè, ọmọ Ìbàdàn ni mi ò ìsìlẹ̀ jẹ́lu mi jù Ìbàdàn lọ. So Ìbàdàn tó di kọ́.
A'anakumullah.
So inú mi sì máa ń dùn pé mo jẹ́ Ìbàdàn.
A'anakumullah.
Mi ò wá lè wọ tó bá wò bílù tiẹ̀ sí, ṣùgbọ́n Ìbàdàn ó nílùú tó dáa jù throughout the world.
Pàtẹ́sàngílítì.
Tá a bá ti yọ Mọ́kà lẹ̀ àti Màdínà. So tó bá fẹ́ gbẹ́ bọ́ o, Ti ń bọ̀ báyìí làwọn ọmọ tó ti tẹ̀lé wọ́n fẹ́ gbowó lẹ̀ sáwúsá lọ tẹ̀lé. Ẹni tó wá gbaṣẹ́ yẹn tí ó bá ṣọ́ra, wọ́n máa fi 30,000, 50,000 lọ́wọ́, wọ́n ní no 120,000. Ṣé kí wọ́n fi máa kókò báyìí tí wọ́n sì máa fi kún sí rẹ̀ lẹ́sẹ̀ nílẹ̀ Haúsá? Ọmọ ọ̀mọ̀wé wọn ló ní writing, sọ̀rọ̀ writing là ń sọ. Aláwọ̀ akẹ́kọ̀ọ́ gbádùn ẹ̀ sọ ká fìyà jẹ wá, tá a bá gbádùn ni ìyà ò lè jẹ wá. Ṣebí kálukú tó kọ́lé, ẹlòmíì mọ iye ilẹ̀ tọ́ra kò tó kọ́lé yùn, àìmọye ilẹ̀ ní ẹgbà lọ́wọ́ rẹ̀. Tí fámìlì ọ sọ pé ẹ alẹ́ lọ́tà fún yín ní àbàgbàdà ẹjá wo déètì tẹ́ sáyìn, wọ́n mọ̀ wá yẹ pé àbá àwọn ni o pé ah 95 ní sáyìn fún yín, 1995. Ah, dáàdi ìyàwó nígbà náà mo tẹ́ máa ṣe 95 dé irọ́ ni bàbá rẹ̀ ní arọ́mọ́kọ́ ìyàwó rẹ̀ ń wo.
Ọ̀nà wọn yẹ.
Torí pé fẹ́ gbalẹ̀ padà, sáwúsá lọ́kọ́ wọn lélẹ́yìn. Ìnira tá à ń rí láàrin ara wa nílẹ̀ Yorùbá yìí, bọ́dún bá dé láàrin ìṣẹ́jú kẹsíkejì, àwọn yóò gbowó lé mọ́tò ni. Bójú bá rọ̀ térò pọ̀ ní bus stop báyìí, ibi tó yẹ kó ọ̀wọ̀ kádà ₦100 lọ, ọlọ́kadà ọ̀yà ni pé 400 láì wọ́n epo. Sẹ́rù ẹ̀ ń ṣẹlẹ̀ ní Haúsá?
Allah.
Ọmọ ọ̀mọ̀wé ẹ wá lórí ráìtì wọ́n lọ́mọ ọ̀gbọ́n, wọ́n ní wọ́n sáńkì sékìjẹ́lé ọgbọ́n. So Islam wá sọ ẹ̀mí ibi tá a bá lọ nìyẹn. Tá a bá wá wò, tá a bá ní òsì security ní Nàìjíríà, kí ní àkọ́kọ́ ọkàn wọn ò balẹ̀ lórí ẹ̀mí ara wa, ó lè máa lọ kán yìnbọn mọ́. Ẹ̀ẹ́dọ̀gbọ́n ní kó àwọn bọ́ọ̀sì kan dàbí kan ló wọ́n fẹ́ gba gáràjì, wọ́n fẹ́ gba kíní kan, tàbí ẹnìkan kan tiẹ̀ lọ, wọn ò gbó lọ́wọ́ ẹlòmíì, wọ́n kàn pa ẹ̀ kàn máa bókun títì lọ. Tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kò ṣẹ̀tọ́ ọba ẹ̀sà òkè ọ̀sán alhamdulilayi.
Alhamdulillah.
Láti kò ti wẹ̀sà òkè sọ ọgbọ́rò gan tó bá yàtọ̀ sí lálẹ́ bóyá àwọn fìjìláńtẹ́ sọ ọgbọ́ ta ló bá ìgbà tí kóòtù fi ń jẹ́ kóòtù nínú iléèwé kò sínú yín. Àwọn kóòtù ti sin òru àwọn pé ẹgbẹ́ ẹgbẹ́ tẹ̀ lọ́jọ́ kóòtù ẹlòmíì kò tí ì rówó jẹun. Sọ kí ń bẹ́nu yín, ń bẹ́nu yín tí ń ṣe kóòtù, ń bẹ́nu yín tó jẹ́ pé àké ni, ń bẹ́nu yín tó jẹ́ pé yẹ ni, ń bẹ́nu yín tó jẹ́ pé kẹ́kẹ́tì ni, ń bẹ́nu yín tó jẹ́ pé Red Cross ni, àti gbogbo àwọn wèrè táwọn èèyàn máa ń ṣe wọn. Kò sí kẹ̀kẹ́ ń bẹ̀ tí wọ́n bá bí ẹlẹ́rìí pé kí ló dé tó fi lọ ọbẹ̀, ìtẹ́lómi ọ̀sọ́ ni pé for security purpose. Sọ ọ̀rọ̀ insecurity náà là ń sọ wà láìrẹ̀ àti o ò lè bá oríire bọ̀ ọbẹ̀ mo tó fọlọ́run sẹlẹ̀ rí ní sì fún ọ ní practical experience. Ṣùgbọ́n nínú ilé ìwé yìí kan, ọkàn ọ̀balẹ̀ tẹ́lẹ̀ láyé ìgbà táwa wọlé, ọ̀sẹ̀ kan ò lè lọ́kọ́ ọmọ gbọ̀gbọ̀n wọn ò bí ọ̀dà ṣètò ẹ̀ báyìí ni nítorí wọn sọ pé ń bẹ́nu yín ní junction, la ilaha illallah, ní junction ibi bíi wájú campus yìí, àwọn kọ́ọ̀tì wọ́n sì ọkọ́ lé ara wọn lọ báyìí, wọ́n lè ra wọn para wọn sí ní sàyọ̀ ní roundabout. Níjọ́ tí wàhálà yẹn ṣẹlẹ̀ roundabout, torí pé wọ́n láwọn ibi tí wọ́n máa ń gbé ńgbà náà, àwọn original court wọ́n tó kọ́ ní Sàyọ̀ estate, roundabout tí wọ́n máa ń gbé àti village ibi àwọn wèrè wà nù. Nígbà tí wọ́n máa gbé bọ̀bọ̀ tàbá yìí lójú gbogbo ayé báyìí, tí wọ́n máa gbé bọ̀bọ̀ tàbá yìí, àwọn tá a jọ ń kírun ní mọ́sálásí, ẹni tó já mi wù wọn, àmì wù àwọn kọ́ọ̀tì àti ẹni tá a jọ ń kírun ni. Wàláì, èmi sì ní máàmù nínú àwọn tí èmi máa ń sọ pé tí màá sí mọ́sìkì, ẹ̀yin náà kàdísì sẹ́wọ̀n pé interview ara wa nù, kì í ṣe pé torí pé ọmọ pé ó sọ láti jókòó, wọ́n ti translate sí English, àgbélé lọ pé ẹ kà sáàsì bí kan bí àdísì. Àwọn ni wọ́n máa ń fọ́nrán kan rẹ̀ pé imam ẹ̀ mọ́ wọ̀rí nígbà tá sì rí súdá ni o pé imam kí ló wá débẹ̀ pé ẹ̀ mọ́ wọ̀ ẹ̀yẹ kẹ̀kẹ́ nìkan tiẹ̀ ló jẹ́ pé sórí wọ́tọ́ bá jẹ́ àmì tó ọjọ́ lóye sórí méjì káwọn jẹ̀mú òtí ọ̀pẹ ẹ̀jẹ̀ àdàrú. Tó bá jẹ́ pé ọ̀lọ́ba kọ́ fọwọ́dù wàhálà kan, ó rí pé wàhálà yẹn ó ṣẹlẹ̀, àwọn yóò sì mórí bọ́, ìwọ lọ́wọ́ yẹn wà kú. Gbogbo ibi tí mo ti ṣe máa kùnú inú iléèwé, àyè méjì ni, àyè méjì náà ló sì le jù láyé ẹni wa roundabout Central Mosque yẹn kan ni mo ti ṣe máàmù. Láyé HND mo ṣe máàmù ní center of school. Ibi àwọn wèrè wà náà nù. So ìgbà kọ̀ọ̀kan yóò máa change. Ṣùgbọ́n nígbà náà Kan bẹ tí máa ń di alọ́wọ́ mo ti mọ̀ náà jẹ́ ọ̀tún ní àmọ́ ẹ̀jẹ̀ lọ sí kíní kan mo ti gbọ́ ẹ̀ mọ́ wọ̀rí ẹ̀jẹ̀ mi nìkan dá wọn lọ rí. Wọn ní nóò kájọ lọ tá a bá jọ Ọlọ́run ìjà jọ lọ àṣà àwọn kan gbèbè sára nù wọn tí pásítọ̀ bá lọ sọkúsọ. Wọ́n kàn para ẹ̀ kàrí pé léra wọn, wọ́n sì para wọn. So ó fi ẹ̀yìn pé Nàìjíríà tá a wà inú campus tó wà tẹ́lẹ̀ láyé ìgbà kan ọkọ̀ ọ̀balẹ̀ ìyẹn ọ̀sán púpọ̀ sáwọn ọmọ gbogbo ìjẹ́ pé Islam ò sì fẹ́ ká ta ẹ̀mí dànù. Kódà ibi tí Islam protect ẹ̀mí dé, Islam jẹ́ kó yá pé man qatala nafsan faka annama qatala an-nasa jami'an. Ẹni tó bá pa ẹ̀mí kan báyìí bí ìgbà tó pa gbogbo ayé ni. Wa man ahyaha, ẹni tó bá protect ẹ̀mí kan tí ó.
فكأنما أحيا الناس جميعا.
So bí ìgbà tí ó yẹ gbogbo ayé ni. Sọba tó wá sọba kódà nínú ṣẹ̀ríà Islam, aláboyún tó bá lóyún, tó o bá lọ bá ṣeré pa, tó o bá hún díẹ̀ tóyún yẹn fi wálẹ̀, Islam ní ọmọ ọmọ ní o, ó ṣe mistake ní o, ẹ̀ kíní kan ló ṣẹlẹ̀ ní o, ọkùnrin lọmọ tó wálẹ̀ yẹn ni oyún yẹn kẹ́ bàjẹ́. Islam ní irú ẹni tó ṣe sẹ́mu kọ́mọ tí ò tí ì dáyé ní o, Islam tó ń sọ irú ẹni tó dára yẹn táláboyún tó fi tóyún yẹn fi bàjẹ́ mọ́ la yóò san ràkúnmí márùn, ràkúnmí tó sì dáa ní èsì tó sọ̀tọ̀ gidi 500,000 times five ọjọ́ ₦2.5 million. Ẹlòmíì kan fẹ́ẹ́ di lóyún nínú àwọn obìnrin pé kọ́nà tí ẹ̀gbọ́n wọn rọ́kùnrin kan tí ọba oyún ìjẹ́mọ̀lá fún ọba 2.5 tí wọ́n wulẹ̀ ń sẹ́ dànù gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan tí ò sí nǹkan kan kó kàjẹ́ yìí ń panú kó yọ wọlé kó wọn kó 2.5 wọlé. Tí Islam bá ilé protect oyún onú tí ò tí ì wáyé tí ò tí ì mọ tí ó jẹ́ ṣé ni ọ̀wà sọ fún káwọn ẹ̀ máa pààyàn káàkiri? Ta lọ́kàn rẹ̀ balẹ̀ Nàìjíríà yìí? Ta ló lè ní owó lọ́wọ́ tí ó sì kó bọ́ta just ₦20,000 kọ́kàn máa kàlẹ́gbẹ̀ẹ́ títì tí ò ní máa wò báyìí? Ẹlòmíì gan fẹ́ gba owó lẹ́nu ATM, ó tó wá ń ṣe báyìí.
Wọ́n fẹ́ sọ́ra rẹ̀ ni.
Ẹ súnmọ́ yín náà, kí ló ní o sì gba ju ₦2,500 lọ.
Ẹ má sùn mọ́ mi.
Ẹ má sùn mọ́ mi.
Àà.
Àbẹ̀ kọ́ ọmọ pé kò torí pé ẹni tó dúró lẹ́yìn rẹ̀ wọ́n kọ́ ọmọdé ẹni tó jẹ́.
Àbí ẹ̀sìn súnmọ́ mi. Àà.
Islam sì wà protect ẹ̀mí. Ẹ wá wọ́n bá bẹ́ẹ̀ mi ṣe ń lọ ẹ kẹ́kọ̀ọ́ ní kẹ́ wọ́n lọ bìkan kí kan wọ́n sì pààyàn wọ́n pààyàn mọ́tì ní nọ́ọ̀tì ní ìsìn ló dé pé kì í sọ̀rọ̀ ọ̀lẹ́ Yorùbá ní ti ń ṣẹlẹ̀. Ẹ wọ ẹ̀mí ẹ̀mí tí ń lọ tẹ́ kẹ́kọ̀ọ́ pa wọn Fúlàní kíní bí ẹ sì pa wọ́n lẹ̀ Yorùbá, wọn pa wọ́n lẹ̀ Haúsá tí ilẹ̀ Haúsá ju ilẹ̀ Yorùbá lọ.
Allah.
Bí ẹ sì pa wọ́n nílẹ̀ Haúsá ó ju ti Yorùbá lọ. Ǹjẹ́ àmọ̀ pé àdánwò ti wọlé sí Nàìjíríà ni ìsọ̀rọ̀ ẹ̀yà kan àbí kíní kan ọ̀nà ibi tó gbà wọlé la kàn ń pariwo ni. Àwọn tí ìsọmọ Nàìjíríà pọ̀ ń bẹ̀ àfikọ́ lọ́wọ́ ṣàánú wa.
Àmín ya Allah.
Islam wa sọ kí ni o anafs ẹ̀mí. Kódà ibi tí Islam sọ ẹ̀mí dé, Islam ní ẹ̀mí ò kì í ṣèwọ lóní, ìwọ gan ò lè parẹ́.
Allah akbar.
Tó o bá parẹ́, Ọlọ́run nínú tó fi parẹ́ ló fi máa jìyà lọ́nà gbẹ̀gbẹ̀ láti inú sàárè.
Allah akbar.
Islam fún ọ ní free movement, free and pé kọ́ ọ̀pá ẹ̀mí ara ẹgbẹ́ sẹ́mi mo nira mi wọ́n kọ́ ló ní rẹ̀. Ó protect ẹ̀mí yẹn. Kódà ntọ́ bá yọ ṣẹlẹ̀ sí ọ ọ gbọ́dọ̀ lọ pokùnso.
Allah.
Islam ní èèwọ̀ ní tó ọba ẹni dẹ́rú ẹ̀ wò ìyá agbére lọ́wọ́ máa jẹ lọ illa an yasha Allah. Kálíbà àwọn ibi tí Islam sí kí ni o tó pàtàkì ẹ̀mí dé.
Ẹ̀mí.
Sẹ́mi wá ní ìtumọ̀ mọ́ Nàìjíríà. Inú tí Islam wá sọ, ẹ̀rì kí mo fẹ́ máa lélẹ̀ kí n tó sọ solution. Inú tí Islam wá sọ òun ni wípé Islam wá sọ àlìmáà dúkìá, dúkìá wa Islam wá protect ẹ̀. Kódà wọ́n jẹ́ mùsùlùmí kì í ṣe mùsùlùmí ni ọ̀ gbọ́dọ̀ débi dúkìá oní dúkìá, má jí nǹkan oní nǹkan. Káwọn èèyàn wọn kó káwọn kẹsì máa yọ nǹkan mọ́ra yín la.
Subhanallah.
Wàlẹ́ ọ̀jẹ̀jọ́ rẹ̀ lálẹ́ kìámà. Dúkìá dúkìá Islam sọ, torí ẹni Islam sọ pé ẹ ń bá jalè kún ògè lọ́wọ́. Ibi tí Islam sọ dúkìá dé, Islam fi obìnrin ṣe security fún ọkọ rẹ̀ lórí property ọkọ.
Allah.
Ọkọ ò gbọ́dọ̀ lọ kó ní Ìlà tí mo fi bì kan kìíní sẹ́ẹ̀ gbà mí lọ́dẹ ni ọdẹ ni ọ́ jẹ́ wọ́n gbọ̀n wéré nítorí pátí ọkọ rẹ pé à Ọlọ́run tó bá dálì kí a máa gbogbo nǹkan rẹ̀ tó bá yẹ lè sọnù tí ó mọ̀ sí ìwọ ìyàwó wọn ó bi léèrè.
Òun yóò jẹ́jọ́ rẹ̀.
Sọ̀rọ̀ pé ìyàwó tí wọ́n bi léèrè gangan òun gangan ní bàbá àgàrà ọlọ́sà ọmọ bí ṣe máa ń yọ owó yóò lọ sí akárase ọlẹ́tọ̀ kó bí ó jí owó ọkọ rẹ̀, kó jí nǹkan ọkọ rẹ̀ tó bá jẹ́ pé ọkọ yẹn ahun ni.
Pẹ̀lú májẹ̀mú kan.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ahun ni tí ò tọ́jú rẹ̀ kọ́ wá máa mú déédéé tí ó satisfy rẹ̀, bóyá ₦1,000 ẹ̀kọ́ máa gbà lówó oúnjẹ, ṣùgbọ́n kùnrin fún ₦200 oúnjẹ but n tó gbé bùkátà rẹ̀, Islam ní kó lọ jí ₦800 nínú pàtí ọkọ rẹ̀ kó fún ẹ kó ₦1,000, ṣùgbọ́n tó náà bá wà opportunity 2,000 kọ́ máa mú, tó bá mú un pé Ọlọ́run sí wọn lọ sí ọwọ́ ní ẹ̀bá ara mọ́tì, ẹ̀bá ara mílìkì sí.
Yóò jẹ́jọ́ rẹ̀.
Ṣé mílìkì jẹ́ nínú necessity tó ọ̀gbọ̀dọ̀ gbàgbé lójúmọ́? O lè ní ọba.
Yóò jẹ́jọ́ rẹ̀.
Ọ jẹjọ, ṣùgbọ́n mọ̀jì kọjá ₦800 tí ó fi complete ₦200 tí máa fi ilẹ̀.
Yóò fi pé 1,000 naira.
Tó fi pé ₦1,000.
Ee.
So Islam sọ báwọn. Tí Islam bá wá sọ dúkìá tó sọ ẹ̀mí, Islam tó wá sọ ọmọlúàbí. Gbogbo tí mò ń sọ ló ní àyà lọ́lá dìífì iná, ṣùgbọ́n ayé ń kájú, èmi gá ń kájú mo ṣe wà yìí kí n kàrà lé lẹ̀ báwọn kákà mọ́sálá ẹ̀ mọ́ wà ẹ̀yin náà sì tún lẹ́sàn-án tọ́lọ́ ń lẹ́ wá sí àtúwọ́n àgbọ̀dọ̀ tẹ́kì táìmù yín lọ́pọ̀. So tọ́ba mọ̀ gbogbo nǹkan tí Islam wá sọ ni pẹ̀lẹ́ rí nínú Alukur'an, nínú àdìfì, pé dúkìá wa, ẹ̀mí wa, owó wa ni o, ọmọlúàbí wa ni o, kódà tó dúró ọmọlúàbí kèfèrí má bà personality o personality jẹ́. Kò sí tọkàn ọ̀rọ̀ ẹlòmíì ti fi ẹnu ba yé ẹlòmíì jẹ́ níbi ọ̀rọ̀ ẹ̀yìn. Islam ní kò ní lọ láì kí a mọ̀ bẹ́ẹ̀ ọwọ́ àjẹjọ́ nǹkan yẹn tó wá rí bá pé tí Islam gbé wa náà gbogbo ń ta wá ká yìí kò ní ìtumọ̀ kankan Nàìjíríà, kódà adìẹ gẹ́gẹ́ ní ìtumọ̀ jù á lọ
Allahu Akbar.
lọ́dọ̀ àwọn òyìnbó. Ẹlòmíràn àmọ́ ní sẹ́ni àwọn òyìnbó yẹn, sẹ́ni àwọn ará Amẹ́ríkà ní ti ń kó bẹ́ẹ̀ lómi o. In fact, kò sẹ́sìn bẹ́ẹ̀, but wọ́n provide with everything yẹn ẹ̀sán. Wọ́n tẹ̀lé sẹ́ríà, ṣùgbọ́n wọ́n gbé Islam lójú. À ń bọ̀ ní ìsìn láti ọ̀nà Ìbàdàn tábàtì lọ́nà Adégbáyé tó fi dé Ọ̀ṣun bí ní Federal Road, kì í ṣe ọ̀nà rí.
Gaskiya.
Tó fi dé Iléṣà, kì í ṣe ọ̀nà àlùbáríkà. Ibì kan mẹ́ta àti ẹ̀lẹ́ gba apá kejì báyìí tọ́jà pé tí wọ́n bá ju míkírà síbẹ̀ yóò fi ní kòtò dáadáa tí wọ́n bá ju míkírà bẹ́ẹ̀. Ok, tẹ́lẹ̀ bá wàá sọ lónìí ìjọba Nàìjíríà nìyẹn, ẹ̀wọ̀n nǹkan wọn ò provide ọ̀nà, wọn ò provide kíní kan, ẹ̀yẹ ní Amẹ́ríkà ẹlẹ́yẹ ẹlẹ́ kíní kan gbẹnu sọ. Ànábì sọ fún wa pé nínú ìgbàgbọ́, nínú orígun tí ìgbàgbọ́ pín sí ni pé ìmọ̀ tọ́tulẹ̀ adá ánì tọ̀rí, kó rí nǹkan tó lè ṣèyàn léṣe lójú ọ̀nà báyìí kó o sì mú kó bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ara ìpín kan nínú ìgbàgbọ́ tó bá jẹ́ mùsùlùmí ọgbọ́dọ̀ máa ṣe. Ṣé Ìsìláàmù tó ní ká mú nǹkan tó lè ṣèyàn léṣe kó lójú ọ̀nà tó ń rìn lọ tó rí kòtò ní omu kó bẹ́ẹ̀, so ní ó ní kó wá sọ ọ̀nà di ìjàmbá? Yorùbá ẹ̀gbọ́n Yorùbá mi yìí.
Àgbọ́yé.
Ta ló kù bá di pé ká ní ọ̀nà gerege báwọn? Ìsìláàmù ni. Ó ní tó bá rí nǹkan tó lè hún dèèyàn, ìjọba sì ń kọjá kálukú àwọn ní federal road. Bẹ́ẹ̀ Buhari ní máa kọjá ń bẹ̀, gbogbo àwọn gọ́fúnà méjèèjì ọ̀yẹ́ wọn mọ nǹkan tí wọ́n bá ṣe. Ṣé Buhari ní kọjá ń bẹ̀? Federal road títí ìlú Bọ́lá sọ pé ọ̀dà, títí Ìbàdàn, títí ìlú Bọ́lá sọ pé títí Ọ̀ṣun. Kí wàá ní solution? Sẹ́ẹ̀rí ní tí a sọ nísìnyí pé ṣé individual àbí community sáà lè provide security fúnra wa? Kí ló tún Islam fi wò? Yes, Islam allow wa. Tí ìjọba ọba ti kéta fún ọ, kéta fún rẹ, ṣùgbọ́n lọ́nà wo? Ọ̀nà wo Islam là kalẹ̀? Mọ́ wo rẹ̀ hàn jẹ́ fún ọlákùnjúwe kan. Ọ̀nà tó o bá fẹ́ lò tó bá ti lè mẹ́bọ̀ nú, má lò ó. Ìyẹn lọ́sọ̀ àwọn èèyàn di OPC, lọ́sọ̀.
Àwọn èèyàn nígbà kálukú ń pariwo Àmọ̀tẹ́kùn lánìdì ní ìsìn wọn ti ń pariwo àwọn onídìí Àmọ̀tẹ́kùn mọ́ wọn láwọn Àmọ̀tẹ́kùn náà tó ń pààyàn. Ẹ̀dá kò sọ́wọ́ Haúsá lọ́mọ Àmọ̀tẹ́kùn tí wọ́n ń pààyàn lọ́yọ̀ sí ti ní ìsìn àwọn èèyàn ti kórìíra Àmọ̀tẹ́kùn báyìí. Níjó síjòkè ìpọ̀dún méjì o. Ẹ dákun, sáwọn Haúsá sí wọn ò ní àwọn local security wọn tí wọ́n ń lò? Nígbà ò lẹ gbọ́ pé aburú ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn? Àní tẹ́ ń pè Yorùbá gẹ́gẹ́ làdánwò lẹ́nu ojú òsíjò.
Allah.
Wọn kó pọ̀ ọmọ kan jọ ni wọ́n ní Àmọ̀tẹ́kùn lọ́pàá, àwọn Àmọ̀tẹ́kùn náà sọ pé wọ́n parọ́ máa ní ẹmú fídíò rẹ̀ wá. Àwọn jọ ń tira wá jẹ. So ní sí àgbọ̀rọ̀ Fúlàní mọ́, ó wá kú Yorùbá sí Yorùbá. Àti ẹ̀fẹ́ wọn mọ́, àti kíní kan mọ́. Àní pọ́blẹ́mù wa tẹ́ ẹ bá ń bú àwọn ìjọba tí lẹ́yìn tẹ́ ẹ jókòó kalẹ̀ yìí, inú ẹ̀ tó wà nù bí òun náà jáde tán, ọlọ́sọ sẹ́nitọ̀, ọlọ́sọ nárẹ́pù, síbí náà ní tún ń dolè. Ìní ń dolè. Kí ni solution tá a fi bọ́ mbẹ́? Mo ní Islam ní ká provide rẹ̀ fúnra wa. A lè torí pé àdúgbò wa àfẹ́kọ́lé ọ̀wọ́ bẹ̀ wọ́n á ní tọ́sẹ̀ ní pé ẹ̀jẹ̀ lọ wá ògùn ògùn bàbá rin. Ẹgbẹ́ kẹsẹ̀ náà nàbá wọlé, ẹgbẹ́ kẹsẹ̀ kìíní kan, àwọn àmà bọ́rin. Gbogbo ọ̀nà tí ọba wọlé yóò máa sọ pé tí ń bá dalẹ̀ àdúgbò yìí kó mọ̀ bá wọn. Orí ikú lélẹ́yìn eléyìí nǹkan security tá à ń sọ. Àwọn insecurity míì gangan nu. Ìyẹn ọ̀kọ́ là ń sọ. Sọ wọn pé ló mú ọ dèrò ẹni tí ń lọ sí kóòtù tó fi di court member.
Àbí?
Ó wò pé tó o bá wọnú agbára wọn ra ẹ̀dẹ̀ ẹnu kámpọ́ọ̀sì. Alihamudulilayi, Ọlọ́run ò dáwọ̀ ṣe gbẹ́kẹ́gbẹ́, kò sẹ́ni tó ṣe kóòtù nínú ọgbà yìí nígbà táwa jọ wà bẹ́ẹ̀ àti gbogbo àwọn ẹgbẹ́ burúkú táàmù àwọn tó dó lórí wọn, ẹni tí kíláàsì jọ pawọ́pọ̀ ńbẹ́ńbẹ́ tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run fi bẹ̀rù wá sí wọn lẹ́mìí. Wàláyà, Ọlọ́run fi bẹ̀rù wá sí wọn lẹ́mìí. Ìtàwọn ó sì fàtì lọ́dọ̀ rẹ́kítọ̀, àwọn lọ ọbẹ̀ á sì fà á láì fa wàhálà, á sì gbà.
Ṣe jàgídíjàgan.
Àwọn raka manijẹ́rì, mo ṣe lẹ́kítọ̀ kan ní college mosque lọ́dún kan. Mo á sọ̀rọ̀, àwọn ẹ̀sẹ̀ wọlé ni pé tọ́ba lọ jọ́ ẹ̀kẹ́ ẹ̀kú, mo sá sọ̀rọ̀ tó lágbára pé irọ́ ni wọ́n kà. Mo sá ń bọ̀, bàbá yẹn wá bá mi, wọ́n sẹ̀ wọ́n di wá lọ́ba ní ẹjọ́ wọn wá bá yín sẹkẹ́rìàtì ìgbà náà sì ń lo wájú Instagram ní ibi kí lórúkọ rẹ arcom là ń lò fún sẹkẹ́rìàtì MSF. Lọ́ba wá wájú bẹ̀ lọ́ba ní kóòtù nu òun ṣẹ̀ṣẹ̀ jọ wọlé ni wọ́n lọ initiate wọn ní rìnsàyọ̀ nǹkan kan wípé inú gbòbẹ̀ ni wọ́n mú lọ. Wọ́n wá fi ọwọ́ rẹ̀ hàn mí, wọ́n là ń tàpàkó báyìí, wọ́n là ń tàpàkó. Ó ní wọ́n di aṣọ máa ń lójú tí wọ́n á gbọ́wọ́ sínú gbá ẹ̀jẹ̀ dáàbẹ̀ wọ́n sàkó nǹkan mọ́ òun á mo ní ó sì máa ń tó ń mu ó lóun ọ̀mà. Bẹ́ẹ̀ ni tó ń wẹ̀gbẹ́ báyìí pé tó ń bá tàṣírí òun ó kú dìdìrín ni ọ́. Nígbà tó ti sọ̀rọ̀ pé wulẹ̀ tàṣírí ọ̀rẹ́ ló sọ pé ọwà nù kọ́ ti sọ wá kú.
Ti ní kóòtù ní ọ́.
Wọ́n fi yàn dẹ́rù bọ́ ni máa sọ̀rọ̀ ẹ lọ. Nítorí wọn á dùdú ni pé gbogbo oṣù rẹ̀ wọ́n ti gbà á. So ẹ̀sáàmù sì ń bọ̀, wọn ò sì máa lé. Ṣé òun ṣe tán láti kún bẹ́ẹ̀? Ó lóun ṣe tán. Ó ní but ah ìyẹn kún bẹ́ẹ̀ kọ́ mo ní ìyẹn lẹ̀ kò sí problem. Sórí ó nídìí kọ́ pariwo ara rẹ o. Mo wọ̀ tó bá ti dọ̀la wàá bá mi. Sọ ọmọ ọwọ́ mìíràn ibi náà sì ni máa bọ̀ mbẹ́ ibẹ̀ láti máa rí sípò lecture wàá bá mi. Tó bá ti wá nǹkan ẹyọ kan tó nídìí ni pé èmi àti ẹ ákànjọ máa rìn káàkiri campus. Sórí gbogbo wọn pátá tí a bá ti rí ọ lẹ́gbẹ̀ẹ́ mi, kò sí ní dáadáa wa mà, wọ́n ti mọ̀ pé o ti já, ìwọ sáà wọ jàlámẹ́ àdé fìlà. O nídìí ẹ̀sẹ̀ máa pariwo kankan.
Kó ọjà fà.
Kò sí má wọrí kódà yín máa mú ọ tá a máa déwájú wọn tí máa kẹ́ ẹ kọ̀ọ̀kan pé lágbájá ìfẹ́ máa dá akọ wọn tó ráwọn náà lè máa wò mí lórí Facebook. Tàmẹ́dùn bá a sì jọ káàkiri nu alọ bí alẹ́ sùn bí bẹ́ẹ̀ ni sọ pé àwọn bọ̀ fìyàn lẹ̀ títí kíláàsì wa mo rí pé ah pàdé ẹ̀ bó o ní o kí ẹ kíra ní
Ẹ̀rù sì ń bà òun tiẹ̀.
ẹ̀rù sì ń bò àwọn àjọ káàkiri bá wọn oníṣòwò ìtàn àwọn kò sí nǹkan kan máa lọ ń tiẹ̀ wọ́n ti mọ̀ pé ó ti lọ́ mọ́ àáfà.
Ó ti dán ọmọ akéwì.
Gbogbo wọn mẹ́rin wọ́n ti gbà pé ó ti lọ́ mọ́ tónú wọ́n rí jàdá ní àlọ́run rẹ̀ wọ́n sì kó dé fìlà ó ti tẹ́ kò sí nǹkan kan.
Àbí? Èròjà afá ti pè.
Mọ ọ̀dà náà kọ́ kàn ló lè bá a balẹ̀. Àwa lọ sọ́dọ̀ deputy rector. Mo wá mú lọ. Ọ̀gá ọmọ ẹ̀ ó lóun ò sí kíní mọ́ báyìí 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 báyìí. Dr wa ni wọ́n lọ pé CSO wa. Wọ́n wá pé CSO dé. Njọ́ náà èmi kò ọmọ pé àwọn ìgbésẹ̀ bá ń wà ní sukùl. Wọ́n á bí léèrè ọ̀rọ̀ pé ta ló mọ̀ wọ̀ ọ̀dà pẹ̀. Ọ̀gá ní kí wọ́n lọ gbé lísìtì àwọn ọmọ kọ́ọ̀tù tó wà ní ọgbà wa.
Wàláì àṣírí mọ́ sọ́kọ́ mo fojú ara mi rí jọ́nà ni o. Ọ̀rẹ́ rẹ̀ ó wà lára ẹni tí skul ti àṣẹrí yìí pé kò sí tó lè kánú léèwé, kò lè gba rìsọ́ọ̀tì jáde. Wọ́n ní sórí nǹkan ó kọ́ ẹ ti wọ red list.
Allahu Akbar.
Bọ̀ skul náà máa gbowó, wọ́n ti mọ̀ pé lórí ibú ọmọ ni àwọn náà máa gbowó lọ́wọ́ rẹ̀. Wọ́n máa gbà á, wọ́n máa gbà á. Wẹ́rẹ́wẹ́rẹ́ pé wọ́ ẹ̀ á láṣeyọrí ibi wọ́n fi ọ̀fẹ́ dáná skul ni. Wàlẹ́ list ẹ̀ ń bẹ lọ́wọ́ skul. Mo fọlọ́ sẹlẹ̀ rí. Àfi tí ọba tí ìyàwó ní dáadáa ní wọn ló kọ àwọn kan bẹ tí list wọn ti wà lọ́wọ́ skul báyìí. Mo fojú ara mi rí báyìí nínú bẹ́ẹ̀ là ń lò ní record office. Ọ̀dọ́ díà láti ní jọ́nà ọ̀dọ́ díà. Mo ní sórí nǹkan ọ̀sẹ̀ gbẹ dáná Ọlọ́run yọ tó kẹ́ bá wọ bí ìlú wo ilé lọ́lọ́ tàràrà ọgbàwé ẹ̀rí náà. Síbi torí tí wọ́n ń wá ni pé káwọn lè bá a rí maximum security, security tí ó ní lẹ́yìn. Kí wọ́n á ní solution? Tábàlà fẹ́ wọ́n gbára dìbò kí ṣe bá wà lọ bìbínú Ọlọ́run mọ́ lọ ṣe Yorùbá Nation débi pọ́ àwọn máa di ògùn mára. Sórí àwọn ọmọ sọ kì í ṣe bá a fi yọ àwọn tádàwọ̀ ṣẹlẹ̀ sí. Àwọn tí ẹ wá bá tí ẹ pariwo Yorùbá Nation tí ìjọba ní wọ́n lọ bá nkẹ̀kẹ́ yẹn, tí ó bá jẹ́ wípé ìjọba bá lọ tí àwọn sọ́jà yẹn kú tàbí tí wọ́n sọ sídìí, àáfàá lùsùnà kankan ò ní lè polówó kókò sóògùn.
Allah.
Àwọn kódà atúndúgbò lọ́dọ̀ ọlọ́ni gbogbo ayé wà bẹ́ẹ̀ lẹ́lẹ́bọ̀ tán pé ah kí lẹ̀ ń sọ ìkọ̀ǹfà táwọn sọ́jà ń sọ báyìí tí wọ́n ń sọ báyìí. Ọlọ́run yà agbágbára fún wa pé àníṣe kò sọ ẹ kò sóògùn, irọ́ ni òkú ti bẹ́ẹ̀ tẹ̀lé. Àtẹ ògùn àtẹ tí ó ṣe eré níbo wà lágbára kù sí báwọn. Ọlọ́run pàrọ̀ kò fún ọ ni pé tó ọba tó Jésù ọ̀tọ̀ ọ̀tọ̀ Ọlọ́run wá gbára kan lọ́ọ̀bì kẹ́ Ọlọ́run fẹ́ fi wá security fẹ́mi ara ẹ̀ fún gbà tí ìjọba òkú bẹ́ẹ̀ di ẹ ìjà ní kiri kan ní rárá kò gbọdọ̀ ṣẹlẹ̀. Kí wàá ní solution? Ẹ jẹ́ lọ sínú sùrọ̀tù náà. Ọlọ́ni wa'ada Allahu alladhi ayé ti fi parí ẹnu. Wa'ada Allahu alladhina amanu minkum.
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم.
Kó lè bàa jẹ́ pé a lè bá ètò kó bẹ́ẹ̀ kí n máa tún lé ọkọ̀ kan.
وعد الله.
Sọ́rí mọ̀ bọ̀ àyà 50 kí ni náà?
50 55 no.
55. Sórí àyà bíi méje síwájú kó tó ka 55, Ọlọ́run sọ ń pa pàtàkì pé àní ẹgbọ́rọ̀ sí mi Ọlọ́run lẹ́nu, ẹgbọ́rọ̀ sí ànàbí lẹ́nu. Tó bá ti fẹ́ sórí ire, ànàbí ni ó tẹ̀lé, ànàbí òní ìrìn tí àlùsùn náà pariwo. Máa tẹ̀lé ànàbí má ṣẹ̀sìn kẹ́kẹ́.
لقد أن
Ẹ fún ẹ má torí àsìkò. Ọlọ́run wá ń sọ pé ẹ ń bá tẹ̀lé Ọlọ́run tó tẹ̀lé ànàbí, ó ti sórí ire o. Ọlọ́run wá ní ọ̀dà náà kẹ́ ẹ lè bá a mọ̀. Ṣé ẹ fẹ́ ní maximum security? Tẹ́ ẹ bá tẹ̀lé Ọlọ́run tẹ̀lé ànàbí tán, ìtọ́ka ni pé ẹ ti lolùgbàgbọ́ òdodo nu. Ọlọ́run wá ní wa'ada Allahu alladhina amanu.
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات.
Ọlọ́run ní mo ti ṣe àdéhùn fún àwọn tí wọ́n bá jẹ́ olùgbàgbọ́ òdodo nù yín.
وعملوا الصالحات.
Wọ́n náà ti mọ̀ tún olùgbàgbọ́ òdodo má sì gbẹ́rẹ́ o. Gbogbo ntí a bọ̀ yẹ̀ wò wípé wọ́n ní sẹ́ẹ̀rì ó ní ẹ̀ sọ́ọ̀mù kó ti wà létí ẹni tù ó ní ẹ̀ ìsìn náà sọ̀pọ̀ ọ̀pọ̀ wálé yìí á lọ bọ̀ yẹ̀ wò ni o. Ṣé ọmọ kiri ní kọ́ ọ̀fẹ́ ni àbọ̀mọ̀ Ìbàdàn?
Ìwọ ló méjèèjì.
Ó dé ní. Wọ́n ní sẹ́ẹ̀rì ó ní ẹ̀ á tún yẹ̀ wò pé ṣé èèyàn gíga ní kọ́ ọ̀fẹ́ ni àbẹ̀yẹn kúkúrú?
Àbíyàn kúkúrú.
Ó di méjì. Mọ́kọ̀rọ̀ sí lẹ́nu wọn ọmọ yìí ó tọ̀rọ̀ ẹ̀ kọ́ wọn náà mú bàbá fẹ́ darí sọ́ àyẹ̀wò ni o.
Wọ́n bàbá gbarí sọ́.
Ó di mélòó?
Ó di méjì.
Sẹ́ni tó sanra ni àbẹ́ni tó lẹ̀ pa?
Àbẹ́ni tó
Ó di mélòó?
Ó di mẹ́ta.
Irú iṣẹ́ wo ni wọ́n máa ṣe? Ṣé bísínẹ́sì ni kó ṣe ni àbòníṣẹ́ ìjọba?
Ó di mẹ́rin. Sẹ́yìn pupa ni.
Ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tó o bá ti ń yẹsẹ́ wò ó ti dẹlẹ́bọ, ó ti di kèfèrí.
Allah.
Sọmọ kí á bọ̀ yẹ̀wò wọ skul ni, ṣùgbọ́n ọmọ tẹ́lẹ̀ wọ́n tún bọ̀ yẹ̀wò pé sí kọ̀ǹpútà ni ó ṣe ni àbí math and stat.
Wọ́n fẹ́ lómi ìyàwó débi pé sí wàá kì í yóò ṣe ní àbílẹ́kọ̀.
La ilaha illa.
Ibi tí wọ́n burú dé.
Ewé lórí rẹ̀ rọ̀mọ́.
Ẹ fara balẹ̀, ilé yín tó ti jáde, Ọlọ́run ní kọjá pélé burúkú bá ní. Ṣùgbọ́n láti ní ọkọ yé ọwọ́ á nídìí sùúrù. Ìwọ ò ní gbà. Inú iléèwé náà ni mẹ́wàá ti lọ́nu iléèwé. Inú iléèwé náà ni ọkùnrin kan wọ́n wá gbàgbọ́ yẹ́sì, wọ́n á ní pé wọ́n bá yẹ̀ wò. Ó ní imam onígbà mo délé, mo sọ pé kò sí wàhálà, ọyẹ lọ yẹ̀ wò pé òun fẹ́ fẹ́ Abdulrahman, òun sì tún fẹ́ fẹ́ Adéwálé. So pé wọ́n kó èwo ni kádàrà rẹ̀ bóun mu.
Abdulrahman. Sádéwálé ni Abu Abdulrahman.
Àbá Abdulrahman. Wọ́n wá yẹ̀ wò, màmá rẹ̀ wá gbà lọ́dọ̀ àwọn àbá àti náà parọ́ wọn yọ ọgbẹ́ wọn ni pé Adéwálé yẹn gan ni orí rẹ̀ mọ́rọ́ mọ̀ pé adé rẹ̀ náà lè wálé.
Yóò lè wálé.
So ó lọ wá sọ fún mi pé tí n bá sọ fún yín pé kẹ́ ẹ má yẹsẹ̀ wò, ẹ mà nírọ́, Abrahamu náà ní jáde wálé.
Láàyè. Ramani náà ládéwálé.
Ṣẹ̀jáde rẹ̀ pé ó ní ẹ ó pẹ́ ẹnìkan òun òwúlẹ̀ léyìn méjì, ẹnìkan náà ló ní òun náà ní Abrahamu Adéwálé.
Ó náà ládéwálé.
So tá a bá ń sọ̀rọ̀ ọkọ̀ olùgbàgbọ́ òdodo, kì í ṣe ẹni tí ń yẹsẹ̀ wò, kì í ṣe ẹni tí ń ṣe kóòtù o, kì í ṣe ẹni tí ń sígbẹ́rẹ́ fún o.
Mm-mm.
Wọ́n tún fà ké sígbẹ́rẹ́ fẹ́ lómi kó lè bá a máa wé.
Mm.
Ẹlòmíì ò lè sí ẹ̀yìn rẹ̀ fún nǹkan bẹ́ẹ̀.
Mm-mm. Mẹ́wàá.
Ọlọ́run wá ní wà á mílù sọ́ọ̀lẹ̀ ha. Àwọn tó bá tó olùgbàgbọ́ òdodo bá ń tiẹ́ pure, àdéhùn tí mo ṣe fún wa ni pé
ليستخلفنهم في الأرض.
màá fi ẹ́ jẹ àròlé lórílẹ̀, àwọn ni wọ́n pàṣẹ ayé. Sẹ́ẹ̀rí tí ń ṣe wá ni pé wàlọ́ọ̀hì àdéhùn Ọlọ́run ọ̀yẹ̀, ṣùgbọ́n kò sólùgbàgbọ́ òdodo nù wa, ìkúlẹ̀ tí ń sọ̀rọ̀ àti ìdílẹ́bù yẹn kó láṣẹ wá débẹ̀ ni ò tí ì yá, ó sì yé wa, Kùránì ti là kalẹ̀ fún wa, ṣùgbọ́n èṣù sì ń rí wa mú tóbi lórí ẹni tí ń sọ̀rọ̀.
Mm-mm. Mm.
Ẹnìkan ọ̀gbọ́dọ̀ sọ pé sẹ́ra àtẹ̀wé àwa lẹni Ọlọ́run, irọ́ ní pa ọ̀rọ̀ tó sọ ń gẹ lẹ́gbọ̀n kò rọ́ ni.
Àwa ni ṣéwù.
Ṣùgbọ́n àjọ máa ń tẹra wa nímọ̀ràn pé ọ̀nà wo la fẹ́ gbàdé ni Ọlọ́run kó lè bá àjẹpàdé ǹtọ́ Ọlọ́run ṣe fáwọn ẹni tiẹ̀ yóò ṣẹlẹ̀ sáwọn náà.
Mm-mm.
Ọlọ́run ní màá fẹ́ jẹ àròlé lórílẹ̀ kama stakhlafa alladhina min qablihim, gẹ́gẹ́ bí mo ṣe fi àwọn tó ṣáájú wọn jẹ àròlé lórílẹ̀. Irú àwọn wo? Àwọn Umaru.
Mm-mm.
Umaru tí ó máa bọ̀ tí èso ọ̀pàdé rẹ̀, ànábì lè sọ ọgbà ọ̀nà mi yóò sàfún. Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń lọ pariwo nínú igbó tí ẹ ń gbé ọ lọ lálẹ́, gbogbo à ń lọ sùn ọ̀dà àárọ̀ kọ́ ní sun lẹ́lẹ́sà òkè yìí o, àti gbogbo ibikíbi o, ẹ màá méjì òru tẹ̀ ń ṣe o.
Allah.
Inú igbó tí ẹ ń gbé ọ lọ ta lọ́lọ́ bá àjẹun ni àwọn ọmọ ogun èṣù ni. Àní Umaru gẹ́gẹ́ èṣù wa ń bọ̀ yọ ọ́ yà fún ni.
Mm-mm.
Èṣù ọ̀ yà fún Umaru ibn al-Khattab. Lẹ́tà lásán ni Umaru fi bá odò River Nile sọ̀rọ̀ nígbà tí wọ́n ní wọ́n mọ̀ bọ odò yẹn mọ́, wọ́n máa ń fi odidi ọmọ obìnrin kan bọ́ ni tẹ́lẹ̀ kó tó di pé yóò rú. Nígbà Ìsìlámù tí Umaru wa mùsùlùmù wọbẹ̀ látara Amru ibn As tó wá bá wọn sọ̀rọ̀ náà pé ẹ má bọ odò, Ọlọ́run ní mọ́dọ̀ sàn, odò ọ̀bà sàn mọ́. Nígbà àwọn ọ̀bọ wọn lodò ọ̀bà sàn làwọn aráàlú bá ní ẹ̀yìn àfọwọ́ àṣìṣe rí nǹkan kò sómi mí ta múnú bí omi ní ọ̀sán mẹ́rin. Ah, Amru ibn As yàrá ránṣẹ́ sí Umaru ní Mẹ́dínà pé ànàkúnlá wá sí tẹ̀sí náà lèmi náà gbọ́ o, mo sì wá sí fáwọn èèyàn ó yíwọ́ o, ó du ọmọ sán. Umaru ní kò sí wàhálà, ẹ bá mú lẹ́tà yìí lọ. Lẹ́tà méjì ni Umaru kọ. Umaru kọ kan sí gọ́vnà ọmọ èèyàn Amru ibn As pé gbà sórí lẹ́tà kejì tó wà lọ́wọ́ rẹ̀ lọ́ bá ń fún odò yẹn pé èmi Umaru ibn Khattab ni mò ń sọ̀rọ̀.
Allah Akbar.
Ìhun tí Umaru wa kọ́ lẹ́tà kejì, Umaru kẹ́ni lọ́ọ́ jù bẹ́ẹ̀. Umaru ní kíni wọn tó wà bẹ́ẹ̀ òní kó Umaru ní ìwọ odò Náìlì nkúntà tẹ̀fí dùbí Amúríkà, tó bá jẹ́ wípé agbára rẹ ló fi ń sàn tí èyí ṣagbára Ọlọ́run mọ́ sàn mọ́ láyé. Ṣùgbọ́n báyìí pé agbára Ọlọ́run ló fi ń sàn, mò ń pe Ọlọ́run tó ní ọ́, mo sì ń fi agbára rẹ̀ pè yí pé kọ́ ọ máa sàn lọ. Kálọ́ bá ń dúró lójú lẹ́tà sódò amúrúkú náà sì dòdò.
Mm-mm.
Ìjọ kejì báyìí omi kún wa ni látọdún yẹn tó fi dòní rí fanáìlì ọ̀gbẹ.
Allahu Akbar.
Ẹjẹ́ láwọn èèyàn kó ń di omi Ọ̀ṣun, omi tí yẹn lè fọ ọ̀rọ̀ mọ́tò sí dídìrín. Àwọn ní ìyá kan ìyá olúwẹ̀rí olórí ibú wo kọ́mọ̀ dáa fún yóò sì o. Ẹ̀yin ará Òṣogbo ẹ lọ ní mọ́nì, tẹ́ bá ní mọ́nì, ẹ̀yin ará Ìbàdàn yìí náà ẹ lọ ní mọ́nì ká ẹ̀kọ́ Ìbàdàn rẹ kò sí ìlú tó rí ibú òsì kọ́nà bá ní parẹ́ dẹ̀.
وليمكنن لهم دينهم الذي ارتضى لهم.
Ọlọ́run ní ẹ̀sìn yín tí mo yọ́nú sí yẹn màá fààyè gbà lórílẹ̀.
Tẹ́ ẹ bá ti nígbàgbọ́ dáadáa, tẹ́ ẹ dúró déédéé, ẹ lè máa bọ̀. Ẹ dákun. Tí wọ́n bá ń lọ rísàrísà nínú sùkúù tá a wà yìí, gbà bẹ́ẹ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ wà bí rẹ̀ wúlò. Èmi báwọn èèyàn kan nú ọgbà yìí, àwọn táwọn abala síwájú wa síwájú rẹ ni wọ́n, àwọn táwa gbé lẹ́yìn wọn, àwa náà bàjẹ́. Agbára yẹn wà fún wa láì fa wàhálà. Wàláhì, kò sí olùkọ́ náà lásìkò òun bá tó nínú ẹni tó lè ju bàbá rò wa. Nínú banking and finance, Mr. Bobade, Mr. Bobade ní banking and finance wo lè bá wọn sùn bọ́ọ̀. Wọ́n ti wà sùn padà, wọ́n ti padà. Ọ̀gá yẹn mọ̀wé bọ́ọ̀, ó sì mọ ọ̀daràn mú nínú exam. Ó nìkan lè sọ ọ́ lù yìí. You stand up. You yẹ kó wulẹ̀ sí yẹn mọ́ ẹni yẹn náà ni. Ìyẹ kó mú nǹkan bọ́ọ̀ ta. So ọ̀gá Mr. Bob bí ẹ ṣe tó, wọ́n máa ń stọ́ọ̀pù kíláàsì tá a bá ti dìde pàǹdọ̀ kírun. Wọ́n ní àwọn àfa wa àtàwọn ẹlẹ́yà wa wọ́n fẹ́ lọ kírun, ẹjẹ́ á máa ṣàwàdà fún èdè. Torí pé báwo wulẹ̀ káwọn yòókù gan lọ, wọn ò wúlò mọ́. Wọn ò wúlò.
الله.
Níjọ́ Jímọ̀ kò sí olùkọ́ kankan ní ilé ìwé tí ó kọjá 12. Tó àwọn kan bẹ tí wọ́n máa ń lágídí tí wọ́n máa ṣe lọ, tí wọ́n bá ti rẹ́mẹsẹ̀ sọ báyìí fún rẹ̀ náà nira kó torí tí wọ́n kó wà lálẹ́ ṣẹlẹ̀ yóò kó ní pé ṣàbẹ̀ ẹ bá yòókù lọ. Kọ́kọ́ wàhálà. So kò sí ìsà kankan tí ò lè lo nìkan bùnú lé ní pé tí ó bójú àwọn ẹlẹ́yà ń bẹ alhamdulilayi ẹlẹ́yà kan mọ̀ ń wò kí ló dé tí wọ́n wá gbé kíní wọlé tó lè bójú nǹkan sí ọ ni. Tàbí sọ wọn pé kíní mọ́mọ́ gbọ́ bá tí wọ́n rí kíní ẹlẹ́yà pọ̀ lásìkò tí a má da sọ́dọ̀ àwọn tí a sọ yìí pé kẹ́ ẹ má bójú kankan tí wọ́n náà bá wo ètè ìyàwó wọn ọ̀dà abẹ kó tó kunlé sóbìnrin nu. Wọ́n tún wá kíní kan sójú bàbí wáìpà mọ́tò wọ́n àwọn àwò bí akọ̀ bí àjẹrán. Ṣé tẹ́ bá ti àní kóbi ọmọ bòjú, ṣé bí ìyàwó wọn là á ní kóbi orí? Ṣé bá ní kóbi ọmọ bòjú, ṣé bí ìyàwó wọn ṣe á rí là á ní kóbi orí? Ṣé bá òkè tẹ́ bá ti àní kóbi ọmọ bòjú o? Ṣé bẹ́yìn lẹ̀ bòjú rẹ̀ ẹ̀ ṣe dáadáa yìí? Ẹ̀yẹ wò ìyàwó wọn bí ó sì máa wò báyìí ni.
وليبدلنهم من بعد خوفهم أمنا.
Ọlọ́run ní ìpayà wọn ibi tá à ń lọ ní security nìyẹn ìyí tí ń pọ̀ láyà ké ha wọn gàbí kẹ́kọ̀ọ́ dá lọ. Ọlọ́run ní màá sì mú kúrò nílẹ̀ ẹ máa rìn kò ní síbẹ̀rù kankan fún yín ṣùgbọ́n májẹ̀mú náà ni pé
يعبدونني.
Ọlọ́run ní sọ yá àbùdó náà ni ẹ máa jọ́sìn fún mi náà o. Ẹ ní gbowó nápò.
يعبدونني.
Ẹ ní gbowó nàrẹ́bò.
يعبدونني. يعبدونني.
Ó ní lọ sí kóòtì. Ẹ jọ́sìn fún mi ìbádà lẹ́ẹ̀mú kókó ẹ̀hẹ́ ẹlẹ́ẹ̀kejì
لا يشركون بي شيئا.
ẹ wà ní mọ́lọ́gún pẹ̀lú mi, ẹ ní associate partner pẹ̀lú mi rárá. Ó ní sóògùn má sóògùn má sì gbẹ́rẹ́. Torí àsìkò.
ومن كفر بعد ذلك
Ọlọ́run wa ní lẹ́yìn tí n bá ti gbalẹ̀ fún yín tán àsìkò yẹn ń bọ̀ kéde. Ọlọ́run ẹ ń bá wá sí kẹfẹ́ lẹ́yìn ìgbà náà.
فأولئك هم الفاسقون.
Ọlọ́run àpò kí inú sórí ń táwọn máa sọ òní pé ẹjẹ́ agbára lọ́nà. Nígbà àwọn sílé máwọn èèyàn kan, orin tí mo fi parí ẹnu tí wọ́n sílé máwọn kí n tó ṣàdúrà. Nígbà àwọn sílé máwọn èèyàn kan láyé Abubakar lórí pé dúró di tọ́lọ́ wọn wà fún ọ lóúnjẹ, wọn ò jọ kọ́kàn wọn balẹ̀, kò security fún wọn. Kí làwọn ẹni yẹn kọ? Wọn ní àlá abilik Abubakar rasula.
على بليغ أبا بكر رسولا.
Àwọn ẹni ìlú tí ìlú kan ní Bahrain òun làwọn ẹni wà torí káwọn òkò mọ̀ tí àwọn ò dúró ní Islam gbogbo àwọn ará Bahrain ti kó mọ̀ wọ́n wá ní ọ̀dà náà sẹ́yìn lẹ́ẹ̀fẹ́ dúró tọ́ ni àwọn afárá ní ọ́ bí wọn náà sì lè máa rí àwọn afárá nìkan nínú ọgbà tọ́lá wọn ọ̀gá kan ya wèrè tó ń ti bẹ́ẹ̀ wọ́n lè máa tí wọ́n bá bú ìjáàbù tó lò mọ́jọ ní ọ̀la ìwọ ọkùnrin dẹ́fìlà irúgbẹ́lẹ̀ débi fi jáde ń bì Ọlọ́run òde bá wọn Sátán tọ́sà yìí sọ pé bídíà ni ìsọpára mù ni o ṣùgbọ́n yóò kọ́ ní rìsọ́ọ̀tì ẹ múra bíi mùsùlùmí mọ́jọ jẹ́ pé jọ Sunday báyìí láàárín ọdún mùsùlùmí yóò wá dọ̀la ní kámpọ́sì àmọ́ wò pé ah bra John pé John kọ ah tá a pàdé níta ní ìmìíràn náà ah ẹ má bínú bẹ́ẹ̀ ṣe rí náà ló jẹ́ kí n mọ̀ pé kí wọ́n mọ̀ ọmọ mùsùlùmí káàkiri ọba wà Ìyẹn ò ní sí pẹ̀lú rìsọ́ọ̀tì ẹ mọ́ bàrẹ̀ ẹ̀jẹ̀ lọ́dọ̀ lẹ́kítọ́rà. Gbára lé, kódà kí wọ́n fi ẹ̀tọ́ rẹ dọ̀, àlùbáríkà ó dùn bí ọ̀ǹtà. Àlùbáríkà ó dùn débi pé wọn ò tiẹ̀ fẹ́ kì í ṣe inú ọgbà yìí lẹ́nu kó ti fẹ́ tọdún à. Inú ọmọ ẹ̀sà òkè yìí o, alihamudulilayi. Ọ àwọn ẹni wọn á fúnlẹ̀ mọ́ wọn, wọ́n wá ní àlá ábùlẹ́gẹ́ àbá.
على أبلغ أبا بكر رسولا.
Ó ní ẹ dákun, tálẹ́ńtọ́ mọ Abubakar tí ó bá jẹ́ mo fẹ́ ẹ òjíṣẹ́ kan lọ bá ń jíṣẹ́ fún Abubakar tó jẹ́ pírẹsidẹ́ǹtì wa wípé wọ́n wà fìtíyà nálí Madina ti ajma'ina.
وفتيان المدينة أجمعين، وفتيان المدينة أجمعين.
Àti gbogbo àwọn ọ̀dọ́ tí ń bẹ lọ́dọ̀ Abubakar tí ń jọ̀dọ̀ langba yìí pé kí wọ́n mọ̀ yìí pé nǹkan ń ṣe wá o, pé àwọn èèyàn kan fa alákùn.
فهلكم إلى قوم كرام.
Ẹ dákun, ẹ máa bọ̀ wọ́n sọ́dọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ lápọ̀lé. Àwọn èèyàn wo jùwáṣá mùsọ̀rí náà.
قعود في جواسا محاصرين.
Tí wọ́n ti ń fìyà jẹ àwọn nílùú jùwáṣá, wọ́n sílé má wọn nítorí táwọn gbà síláàmù tòótọ́, wọn ò ní kó jọ lọ́dọ̀ àwọn.
قعود في جواسا محاصرين.
Fi nàmbà tírì rẹ̀ lẹ̀. Nàmbà tírì ọ̀sà àsọ̀yà tí ń jẹ wọn nàmbà tírì. Ìtì máa fẹ́ lò ní wá ní ẹ wá ń bì. Akànní ẹ bá lọ sọ fún pírẹsẹ̀ntì ni o. Pírẹsẹ̀ntì kéta fún wa o, kò kéta fún wa o. Ìtẹ́niyẹn sọ ní káwọn náà gbẹ ó ní kí ló wí?
توكلنا
Ala Rahmani.
على الرحمن إنا.
Ìjọba rántí wa o, ìjọba ọ̀rẹ́ tí wa o, tàwa ká.
توكلنا على الرحمن إنا.
Ìwọ sáà agbára lọ́nà, wọ́n ní àwọn agbára lọ́nà, àwọn sì mọ̀ yìí pé iná wọ̀já nẹ́tírọ̀.
وجدنا